Ló ṣe léde lẹ́yìn rẹ̀. Deaconess Taiwo Abigail máa sùn láyà Jésù, kó máa bá wọn mímọ́ ṣeré. Ènìyàn máa ṣe é rọra rẹ ju bí o ti mọ lọ. Ènìyàn máa ṣe é rọra rẹ ju bí o ti mọ lọ. Ènìyàn erùpẹ̀ lásán. Tòun jẹ tòun mu nínú erùpẹ̀. Tòun ṣiṣẹ́ fi kérùpẹ̀ jọ. Owó tí ó ní erùpẹ̀. Ilé tí ó kọ́ erùpẹ̀. Erùpẹ̀ tó dérùpẹ̀ lọ tí yóò padà dérùpẹ̀. Ènìyàn má ṣe rọra rẹ ju bí o ti mọ lọ.
Adéyẹmí tí mo represent délé Reverend and Deaconess Adéyẹmí.
Abigail ti fayé sílẹ̀.
Mama join family wa about 75 years ago.
Pé sọ́dọ̀.
Wọ́n délé wa níjọ́ Friday torí bàbá wọn àti bàbá mi ọ̀rẹ́ ni wọ́n. Wọ́n wá délé wa níjọ́ Friday, á sì bí mi níjọ́ Sunday. Àǹtí mi, Àǹtí Mọ́délé, tó jẹ́ àgbà fún mi of blessed memory. Ẹ màmá wa gbé mi pọ̀n, ìyá mi ló ròyìn gbogbo ẹ̀ fún mi. Màmá wa gbé mi pọ̀n, yóò wá fa àǹtí Mọ́délé lọ́wọ́, á wá kiri ìsáná àtọ́sẹ káàkiri ìlú Àpàdó àtàìgòrò.
Àwa tó kù ní ká múra.
Nítorí náà,
Màmá
màmá, bí màmá ṣe wá ṣe nu, mo mọ̀ wọ́n lọ́jọ́ àárọ̀ mi, mo mọ̀ wọ́n lọ́jọ́ ọ̀sán, mo sì mọ̀ wọ́n lọ́jọ́ alẹ́ mi. Èèyàn dáadáa ni wọ́n. Nígbà tí màmá wà láyé, tí ìyá ti wá wà láyé, tá a bá lépa ìyá wa wá láti Òmù-Àrán wá sí Sàárẹ́ lẹ́ẹ̀mẹ́wàá, á bá ìyá lọ́dọ̀ wọn lẹ́ẹ̀mẹ́jọ. Bẹ́ẹ̀ sì ni ìyá máa dàkọ̀ wá láràárọ̀ ní àràárọ̀. Bí ìyá ọba tiẹ̀ mú, yóò ní wọ́n sí, yóò ní ẹ̀kọ́ tí ìyá gbé wá fún un nù. Inú wa dùn ní àsìkò yìí, àwa alẹ́ Adéyẹmí, nítorí pé màmá ṣe dáadáa. A sì tún dàgbà, a tún fẹ́yàwó. Gbogbo ìyàwó wa ni màmá kó mọ́ra, ìjọ kúlíkúlí, ìjọ ọrú, ìjọ ẹja, bí wọ́n ṣe ń fún wa nìyẹn. Ńgbà tí màmá ṣe wà ń lo èbó, màmá ó máa pè mí, a ní kí àwọn àbúrò rẹ, a ní nọ́mbà báyìí ni o, a ní àwọn tí ń bẹ, a ní wọn ò sí lé. Mo ní màmá, mo ló tutù mú bẹ́ẹ̀ o, ó lè tútù òmù o, ó ní Florida dáadáa, ó lè tútù òmù tọ̀ bẹ́ẹ̀ bá jò ló wà á dé, oníjọ́ tó bá dé wò ó sọ fún mi. Ó sì kú ọ̀sẹ̀ kan tí màmá ó dé, wọ́n pè mí, wọ́n làwọn ń bọ̀. Ohun tó wá dùn mí jù ni pé màmá dé, gbà tí àwọn ọmọ fi sọ fún mi, màmá ti wà lọ́sibítù. That's the last house. Gbà tí wọ́n fi débẹ̀, màmá ti wà lórí oxygen. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mo bá màmá láàyè. Kò lè mo kí, kò dá mi lóhùn, mo rẹ́rìn-ín sí, kò dá mi lóhùn. Torí náà, ẹ dákun, ẹ jẹ́ á máa ṣe dáadáa, torí ìyá dáadáa nìyá yìí, ìyá dáadáa mọ̀ nìyá yìí tí mo ti mọ̀ fún 75 years, ó sì ṣe dáadáa. Kí Ọlọ́run kó ràn wá lọ́wọ́ tí jùsọ́sù kan lọ. Hallelujah o. Ah.
Ẹ kí hallelujah. Ẹ bá mi yin Olúwa lógo. A dúpẹ́ fún ọjọ́ òní tó bá wa láyé. Wọ́n máa ń wò mí pé èmi àti màmá ọ̀rẹ́ ni wá, àìsọ̀tà sì sọ̀rẹ́. Ńgbà tí kálukú ṣàǹṣe tiẹ̀ ni, ṣùgbọ́n tá a wá di ọ̀rẹ́ sí ni pé nípa mímọ̀ Jésù. Àmọ́ Jésù, màmá náà mọ Jésù. Màmá fẹ́ràn àti máa sọ ìyìn rere fún ènìyàn. Wọ́n sọ ìyìn rere fún mi níbi a ti bẹ̀rẹ̀ sí di ọ̀rẹ́ nìyẹn. Ẹni tó bá mọ Bishop Lawal, ó mọ̀ pé ọmọ màmá ló fẹ́. Wọ́n rò yí pé àfọmọdọ́rẹ́ ni, kò rí bẹ́ẹ̀. Níjọ́ tá a mọ̀ pé ọmọ yìí ń fẹ́ra wọn, mo bá lọ bá màmá. Màmá ó ní nǹkan tó mọ̀ ń ṣẹlẹ̀ mọ̀ nìyí o, ọkọ yín ò mọ̀ ní gbẹ eléyìí o, wọ́n lè àfọmọdọ́rẹ́ ni o. Màmá ní ká máa gbàdúrà, nítọ́lọ́n bá ṣe òun náà lọ́kọ àwọn ó ṣe. A sì ń gbàdúrà.
Bẹ́ẹ̀ ṣe rí màmá yìí, ẹni tí ó bá jọ màmá nínú àwọn ọmọ rẹ̀, ọkọ rẹ̀ ó gbádùn rẹ̀. Màmá jẹ́ ènìyàn rere. Tí ìṣòro bá báyàn, tẹ́ ẹ bá dọ́dọ̀ màmá, ó ti bá màmá náà nìyẹn. Màmá ṣe oore kan fún mi tí mi ò ní gbàgbé. Nígbà kan tí àwọn ọ̀tá dìde sí ọkọ mi nílùú yìí, a gbé lọ kóòtù ní nǹkan tí ò mọ́wọ́ tí ò mẹsẹ̀. Ńgbà wá ṣèyàn ni màmá bá bá mi. Yàrá mi dé, mo ní mọ ọ̀rọ̀ tí ń fojú wò yìí o, ó lè já sí ntọ́kàn wo ò ní fẹ́ o. Kẹ́mi tètè wá owó káwa náà gba lọ́ọ̀yà ni. Mo ní à màmá, bo ni mo ti fẹ́ rí owó? Ẹ kúkú mà sí rí mi. Màmá bá lọ lálẹ́ ẹjọ́ náà, àti màmá lọ kó àjọjọ ni láti fi ràn mí lọ́wọ́. Ìrònú bá mi nígbà tí ilẹ̀ mọ́, mo bá lọ bá màmá. Màmá, ẹ ṣeun àná o, bóun ní wàá bọ́rọ̀ ọ̀hún lọ. Màmá ní fọkàn ẹ balẹ̀, àárò owó, owó sì tí ì di kọmọrún báyìí. Owó ò tí ì di ká kówó kalẹ̀ kó má jọjú mọ́, owó jọjú ńjọ́ náà ni màmá bá kówó wá fún mi lálẹ́. Ó ní káwa náà gba lọ́ọ̀yà ni. Àsáwà múra, àwọn ènìyàn rere nílùú yìí wà, àwọn náà múra. Níbi àwa ti ń ronú lọ́ọ̀yà, àwọn gba lọ́ọ̀yà tó ju ti a lọ níyàn àtọ́jú tó ń ṣe tọkọ mi. Ah! Wọ́n ní wọn kówó lọ, mo kájọ àkọ́kọ́ nù. Ah! Mo ní màmá, ẹ sì ṣe bí ọmọ ìyá mi. Ó lọ́mọ ìyá ni nínú Kristi. Ó ní gbogbo ẹni ó bá gba Jésù gbọ́, ó dọmọ ìyá àwọn. Màmá ènìyàn rere ni o. Tí ìṣòro bá bẹ́ẹ̀ tó bá lọ bá màmá, ààyè ò gbà mí púpọ̀. Ó sì dúró tì mí, ó sì dúró tì mí. Tí n bá ní báyìí, màmá ó wọlé, yóò jáde ni. Ọlọ́run fọ̀run kẹ́ màmá náà. Màmá rere ni màmá yìí o. Ṣé ẹ wá rí nígbà tí màmá wá sílùú òyìnbó yìí, èmi màmá pàdé, mo wá rí màmá, mo ní màmá, kí lẹ wá wá lu òyìnbó? Ẹ ti dàgbà, kí o tó gbé yín fò lọ sókè. Màmá wá dáhùn, màmá ní ìyá Arámidé ọmọ níta, òun ó kú ṣùgbọ́n òun ò ní kú sí ìlú yìí. Mo lẹ́kọ̀ọ́, ó lóun ó kú, ó ní ṣùgbọ́n kì í ṣe ìlú yìí. Mo ní màmá, ẹ ní kú, ẹ fara re lónìí. Ó lóòótọ́ lòun sọ fún mi o. Ó lóun wàá mọ̀ bóun ó dé sàárẹ̀ o, àmọ́ ó dé Nàìjíríà. Ó nígbàgbọ́ gidi ni màmá o. Ó ní òun ti lálàá níjọ́ kejì tó ń débi tó ń wà yìí, ló ń rí àwọn èèyàn wọn kó ọkọ́ kó àdá. Ó ní kí lẹ̀ ń ṣe, ń bólẹ̀ ti wà? Wọ́n ní màmá, ilé yín là ń kọ́. Ilé òun lẹ̀ ń kọ́, àwọn nílé ni. Ó lẹ̀ nílé lọ́rùn. Ó nílé yín là ń kọ́ lọ́wọ́ o. Ẹ ríṣẹ́. Màmá ènìyàn rere ni, ènìyàn dáradára ni, onígbàgbọ́ òdodo ni. Ńgbà tó sì ti kú ló ti farahàn. Màmá ti wà nínú ògo. Mo rí màmá ṣe rígbà tí mo jí, mo wá ń kí àlèlúyà, àlèlúyà, àlèlúyà. Mo ní Olúwa, bẹ́ẹ̀ mi màmá ṣe jọ rìn láyé, jẹ́ ká jọ rìn níjọba ọ̀run báyìí. Nítorí ó wú mi lórí. Màmá wọ aṣọ funfun lẹ́lẹ́, màmá wá dàbí ọmọge èèyàn rere. Ẹ ṣé, mo dúpẹ́.
Hallelujah. Nígbà tí ikú bá dé láti wá mú mi lọ. Nígbà tí ikú bá dé láti wá mú mi lọ. Jẹ́ kí n lè sọ pé mo dúpẹ́, mo ti ṣe wọ́n tí lè ṣe. Jẹ́ kí n lè sọ pé mo dúpẹ́, mo ti ṣe wọ́n tí mo lè. Hallelujah o. Ọlọ́run jẹ́ ká múra sílẹ̀ kíkú tó dé. Ẹ rí i pé àwọn tákọ́ jẹ́rìí yìí, wọ́n yìí sọmọdé, a sì lérò pé wọ́n pààrọ̀ àbẹ́ẹ̀kọ́. Ìwọ náà múra, torí pé yóò kan níjọ́ kan, yóò sì kan èmi náà.
Ní báyìí à ń tẹ̀síwájú, à ń lọ sí ìpele kẹjọ, ẹ̀kọ́ kíkà. Nígbà tí mo ń pe Ẹnjìnìà Sunday Ọláòṣèbìkan fún ẹ̀kọ́ náà, kí àwọn ọmọ ológun tí ó kọrin kó máa múra sílẹ̀.
Praise the Lord. Ẹ jẹ́ ká ké hallelujah o. Ẹ̀kọ́ kíkà kejì fún ìsìn pàtàkì yìí, òun ni a rí nínú ìwé orin Dáfídì, orin 90, láti ẹsẹ̀ 2 títí dé ẹsẹ̀ 9. Our Bible reading is taken from the book of Psalm, chapter 90. We shall read from verses 2 to verse 9. Kí a tó bí àwọn òkè ńlá àti kí a tó bí àwọn òkè ńlá àti kí ìwọ kí ó tó dá ilẹ̀ àti ayé, àní láti ayérayé ìwọ ni Ọlọ́run. Ìwọ sọ ènìyàn di erùpẹ̀ padà, ìwọ sì wí pé, ẹ padà wá, ẹ̀yin ọmọ ènìyàn. Nítorí pé ìgbà tí ẹgbẹ̀rún ọdún bá kọjá ní ojú rẹ, bí àná ni ó rí, àti bí ìgbà ìṣọ̀kan ní òru. Ìwọ kó wọn lọ bí ẹni pé ní sísàn omi, wọ́n dàbí àlá ní kùtùkùtù, wọ́n dàbí koríko tí ó dàgbà sókè ní kùtùkùtù. Ó ní àwọ̀ lára, ó sì dàgbà sókè. Ní àṣálẹ́ a ké e lulẹ̀, ó sì rọ. Nítorí àwa di píparun nípa ìbínú rẹ̀, àti nípa ìbínú rẹ̀ ara kò rọ̀ wá. Ìwọ ti gbé ẹsẹ̀ wa ka iwájú rẹ, ohun ìkọ̀kọ̀ wa ń bẹ nínú ìmọ́lẹ̀ iwájú rẹ. Ẹsẹ̀ 9 tí ó parí. Nítorí ọjọ́ wa gbogbo ń yípo lọ nínú ìbínú rẹ, àwa ń lo ọjọ́ wa bí àlá tí à ń rọ́. Kí Olúwa kó bùkún fún gbígbọ́ àti kíkà ọ̀rọ̀ rẹ̀.
Ṣebí lọ́dọ̀ rẹ̀ láti ṣẹ̀ wá, Ọlọ́run Olódùmarè.
Hallelujah. Orin àdákọ, ẹ̀yin ọmọ olókùú.
Oníbùwọ̀rẹ́, oníbùwọ̀rẹ́ o.
Àbẹ́ tí ì ṣetán. Hallelujah. Nígbà tí wọn ò tí ì ṣetán, ẹ jẹ́ kí gbogbo wa ká lọ kọ orin ẹ̀kẹta, èyí tí a rí nínú orin 561, Sùnre Olùfẹ́. Òun náà ní orin kẹta nínú ìwé ìléwọ́ wa. Ẹ jẹ́ ká dìde láti kọrin.
Gbogbo ọmọ àtọmọ ọmọ pátá náà tó wá ní kí mú báyìí.
Sùnre olùfẹ́ kí o sì máa sinmi. Sùnre kí orí rẹ láyà olùgbàlà.
Ẹ jẹ́ kí á jòkó lẹ̀ sí àwọn ọmọ olóòkú ti ṣetán báyìí, ká má bà wá.
Ubangiji shi ne sarkin sarakuna, shi ne mai kashewa, shi ne mai rayawa, shi ne mai tayarwa, shi ne majankatsi, shi ne madawwami, shi ne marayi, sarkin sarakuna, Ubangiji Ubangijai, Allah alloli, shi kaɗai ya yarda ya ɗauki wani. Bayansa kuwa babu kowa.
Ba da wuri, in ba ka yi ka ba da wuri, ku ba da wuri, in ba ka yi ka ba da wuri,
Ku ba da wuri, in ba ka yi ka ba da wuri, ku ba da wuri, in ba ka yi ka ba da wuri, za mu ɗaura ɗan mara, in ba ka yi ka ba da wuri, za mu rera sunan Yesu, in ba ka yi ka ba da wuri, za mu ɗaura ɗan mara, in ba ka yi ka ba da wuri, za mu rera sunan Yesu, in ba ka yi ka ba da wuri, za mu ɗaura ɗan mara, in ba ka yi ka ba da wuri, za mu rera sunan Yesu, in ba ka yi ka ba da wuri. Allah na Ibrahim na Ishaku muna godiya. Allah na Yakubu mun gode maka. Allah na Ibrahim na Ishaku muna godiya. Allah na Yakubu mun gode maka. Allah na Ibrahim na Ishaku muna godiya. Allah na Yakubu mun gode maka. Babanmu na sama mun gode maka. Babanmu na sama mun gode maka. Babanmu na sama mun gode. Na abinci, babanmu mun gode maka. Da iyalai, babanmu mun gode maka. Da salama, babanmu mun gode maka. Mun yi maka sujada, mun yi maka sujada, kai ne waƙana, ka isa yabo, mun yi maka sujada. Yabo, maka yabo, Yesu. Yabo, maka yabo, Yesu. Salama, mun san salama wurin Yesu. Ceto, mun samu ceto wurin Yesu. Ya Yesu mun gode, mun gode. Ya Yesu mun gode. Domin ƙaunarka Yesu mun gode. Domin cetonka Yesu mun gode. Domin salama Yesu mun gode. Mun gode. Ko ina ne Yesu mu. Ko ina ne Yesu mu. Zan yi doro, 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 dole ne, dole ne, zan yi doro, dole ne, zan yi doro, tunda na sami Yesu, zan yi doro, domin Yesu nawa ne.
Mama! Mama! Akwai daɗi. Mama! Allah ya mama na albarka. Mama akwai daɗi.
Hallelujah. Mun gode. Adúpẹ́, orin ọpẹ́ náà ni wọ́n ń kọ. Ẹnu ọpẹ́ wa ò ní kan. Bí o bá ṣe ti àsìkò ni, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ní nǹkan tí wọ́n fẹ́ ṣe. Torí pé tá a bá ní a máa sọ nípa mọ̀mọ́, bá a lè wá ń bí dọ̀là. Ọlọ́run wà pẹ̀lú wa. Mo fẹ́ kí àwọn àìmọ̀ múra sílẹ̀ ní ṣókí tí a bá ti ka ẹ̀kọ́ tí a ó kà tán nísìnyí. Then a lọ tààrà sí ìgbésẹ̀ 12. Bishop I.O. Lawa, Mrs. Felicia Jacob, Mrs. Bọ́sẹ̀dé Àkàndé àti Dickness Ọ̀dẹ́túndé, ẹ ó jẹ́ bí ìṣẹ́jú kọ̀ọ̀kan ní ṣókí ṣókí ṣókí. A ò lè sọ ohun gbogbo nípa màmá tán lónìí, nítorí náà Ọlọ́run wà pẹ̀lú wa. À ń lọ sí ìpele ìkẹwàá nígbà tí mo ń pe ìyáàfin Bishop Fúnkẹ́ Lawal láti wá ka ẹ̀kọ́ fún wa.
Hallelujah. Ẹ̀kọ́ kẹta fún ìsìn ìjáde òkú màmá wa là ó rí nínú ìwé Ìfihàn orí 21 láti ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 7 tó kà báyìí wípé, mo sì rí ọ̀run tuntun kan àti ayé tuntun kan, nítorí pé ọ̀run ti ìṣáájú àti ayé ìṣáájú ti kọjá lọ, òkun kò sì sí mọ́. Mo sì rí ìlú mímọ́ nì, Jerúsálẹ́mù tuntun, ti ọ̀run sọ̀kalẹ̀ láti ọ̀dọ̀ Ọlọ́run wá, tí a múra rẹ̀ sílẹ̀ bí ìyàwó tí a ṣe lọ́ṣọ̀ọ́ fún ọkọ rẹ̀. Mo sì gbọ́ ohùn ńlá kan láti orí ìtẹ́ nì wá wípé, kíyèsí, àgọ́ Ọlọ́run wà pẹ̀lú àwọn ènìyàn, òun ó sì máa bá wọn gbé, wọn ó sì máa jẹ́ ènìyàn. Nítorí ọ̀rọ̀ wọ̀nyí òdodo àti òtítọ́ ni wọ́n. Ó sì wí fún mi pé, ó parí. Èmi ni Alpha àti Omega, ìpilẹ̀ṣẹ̀ àti òpin. Èmi ó sì fi omi fún ẹni tí òǹgbẹ ń gbẹ láti orísun omi ìyè lọ́fẹ̀ẹ́. Ẹsẹ̀ 7 tó parí sọ wípé ẹni tí ó bá ṣẹ́gun ni yóò jogún nǹkan wọ̀nyí, èmi ó sì máa jẹ́ Ọlọ́run rẹ̀, òun ó sì máa jẹ́ ọmọ mi. Mo gbàdúrà wípé Ọlọ́run wa yóò ṣe wá ní ọmọ Ọlọ́run.
Àmín. Bí mo ṣe sọ fún wa ní ṣókíṣókí, mo bẹ̀rẹ̀ pẹ̀lú bàbá wa Bishop I.O. Lawa, kí Mrs. Felicia Jacob, Mrs. Bọ́sẹ̀dé Àkàndé àti Dickness Ọ̀dẹ́túndé, ìṣẹ́jú kọ̀ọ̀kan.
Ẹ ké hallelujah. Ẹ ké hallelujah. Ah, gbogbo ògo jẹ́ ti Ọlọ́run ẹ̀mí àwọn wòlíì. Tí n bá sọ̀rọ̀ yìí, a jẹ́ pé mi ò mọ, mi ò jẹ́ ọlọ́pẹ́. Mo dúpẹ́ torí pé mo mọ màmá, mo ti mọ màmá kí n tó fẹ́ ìyàwó mi. Ṣùgbọ́n mo dúpẹ́ torí pé Ọlọ́run máa ń ṣe àwọn iṣẹ́ kan tí ó jẹ́ pé òun ló gbé kalẹ̀. Bí mo ṣe fẹ́ ìyàwó mi, ní kété tí ogun yẹn ṣẹ́, mo ní ìdojúkọ méjì kan tí mi ní fi gbàgbé màmá láyé. Ìdojúkọ àkọ́kọ́ ni pé ṣẹ́mọ̀ nínú iṣẹ́ ìránṣẹ́ tí a ń ṣe yìí, ogun máa ń pọ̀ gan. Ẹni tọ́lọ́run bá dẹ̀ ogun kò tí ì pé. Mo ní ìdojúkọ ejò. Ejò yẹn máa ń, ó kọ́kọ́ máa ń bá mi ní ojú, ejò yẹn máa ń bá mi ní ojú àlá. Tí n bá ti sùn, ejò á bá mi lórí bẹ́ẹ̀dì, á fẹ́ gé mi jẹ, màá tají. Mo wá sọ fún ìyàwó mi, Lẹ́yìn ọ̀sẹ̀ kan, ejò bẹ̀rẹ̀ sí wá bá mi physically. Àti bá sọ ọ́ kò yí ọ̀pọ̀lọpọ̀, ṣùgbọ́n àwọn tó súnmọ́ mi nígbà náà, fún bí odindi oṣù bíi mẹ́rin márùn-ún ni wọ́n fi ejò lé mi káàkiri láì ṣe pé bóyá èèyàn ń wo fíìmù. Ejò àwa bá mi, mo wá pe màmá, mo ṣàlàyé pé àwọn nǹkan báyìí ń ṣẹlẹ̀ o. Màmá ní ká má worry. Ah, màmá yẹn dáa, màmá dáa gan. Wọ́n gbàdúrà, wọ́n pè mí, wọ́n ní, "Bishop, ò ní kú o, ibi tí ò ń lọ wàá débẹ̀." Mo pa ejò tó wá attack mi nínú ilé mi kò lè less than 20, 21 ní ejò ní àìsùn. Èmi àti ìyàwó mi àìsùn tílẹ̀ fi máa mọ́, àdúrà ni. Mo wá wà ní church ní nǹkan bí aago 7 àárọ̀. Mo bí ejò bá wà níbí, mo dá mọ̀. Ìgbà tí mo wà ní stẹ̀ ibi tó stẹ̀ tán lọ́ọ̀jì mi sí, mo sọ fẹ́ni tó wà níbẹ̀, mo ní ejò wà níbí. Mo dá ejò mọ̀ gan pẹ̀lú ìrírí tí mo ti rí, ogun tí mo ti jà. Ejò yẹn kàn ń bọ̀ wá, ó sì wá bá mi lórí ọ̀tà. Mo ṣe gbọ́ ohùn ẹ̀ tó ń bọ̀, àwọn ejò dúdú tó máa ń fẹ́ yẹn ni. Bó ṣe rí mi báyìí, ó dìde sí mi, èmi náà yí sí orí pẹpẹ. Mo yọ stand microphone, mo wá ń wò ó, ń wò mí, èmi náà ń wò ó, ń wò mí, èmi náà ń wò ó. Tó bá ṣe bẹ́ẹ̀, èmi náà ṣe báyìí. Bẹ́ẹ̀ lọmọ mi kankan ń bọ̀, ó bá lọ mú àdá, ló bá sàpà. Mo wá na ejò yẹn kalẹ̀, mo gbé ẹsẹ̀ méjèèjì lé, mo ní láti òní lọ, ọ̀run kó parí iṣẹ́ yẹn. Ọjọ́ yẹn lógun yẹn ṣẹ́. Èmi màmá á gba ọ̀pọ̀lọpọ̀ àdúrà lórí ẹ̀, ìṣẹ́gun dẹ̀dẹ̀. Ohun kejì ni pé mo rántí 2016, mo ń lọ sí Èkó pẹ̀lú àwọn team mi, à ń lọ ṣe ìsọjí ní Redeemed Christian Church of God, Sùúrùlérè. Àwa ní accident nìbàdàn, mọ́tò àwọn ọmọ mi somersault, bọ́ọ̀sì tó ń gbé tẹ̀lé mi, àwọn méje ló lágbára. Kí n má fa ọ̀rọ̀ gùn, ọmọ tèmi gangan òun ló wà nísàlẹ̀, òun ni ọ̀tá fẹ́ mú. Àwa wà lọ́sípítà, wọ́n sọ fún wa pé ọmọ yìí ò ní lè rìn mọ́. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn gbogbo àwọn family ìyàwó mi, wọ́n dúró tì wá. Màmá tó pè mí, á ní, "Bishop, ẹni tí ó bá ga yóò ní ìṣòro." Mi rí pé ọmọ ikú o, wàhálà. Níjọ́ tí dókítà pè wá, kò ní rìn o, ara ogun ìpè ní o. Ìjọ tọmọ yìí máa rìn, ìyàlẹ́nu ló jẹ́. Ọmọ mi rìn o, ó fẹsẹ̀ méjèèjì rìn. Ẹ ké hallelujah. So mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mo ní ìyá tó dáa. Màmá dáa, màmá sì gbàgbọ́, màmá dúró tì mí nínú iṣẹ́ ìránṣẹ́. Wọ́n á dá offering nígbà tá a bẹ̀rẹ̀ ministry. Wọ́n á ní, "Bishop, church ẹ̀yà tóbi o." Church mi dẹ̀ ti tóbi lónìí, ó ti káàkiri ayé. Ògo ni forúkọ Olúwa.
Hallelujah. Bí ìwọ bá gbàgbọ́, ìwọ ò rí ògo Ọlọ́run. Mrs Felicia Jacob. Wọn ò sí nítòsí.
Praise the Lord. Praise the Lord. Mo gbé Ọlọ́run ga nínú ayé mọ̀mọ́ Ọlá Òṣèbí kan. Mọ̀mọ́ yẹn ṣe gudugudu méje àti yàyà mẹ́fà nínú ayé mi. Pàápàá jùlọ ìgbà tí ọkọ mi kú. Mọ̀mọ́ yìí dúró. Ìgbà yẹn kò síṣẹ́, kò sí kankan, mo kàn wá lé mi. Á pè mí, "Ìyá Peace," màá wá sílé wọn bí yóò ní kí n jẹ́ ká mọ̀ gbàdúrà. Á gbàdúrà, á lọ. Tó bá ní èmi nìkan mo wà ní òkúkú sè kankan. Gbogbo ìgbà yẹn màá mọ̀ wá síbí ni pẹ̀lú àdúrà. Tí n bá tún wá ń lọ, mọ̀mọ́ yìí ò ní jẹ́ kí n lọ lásán. Táwọn ọmọ wọn tán bá gbé oúnjẹ wálé, gbogbo ohun tí mọ̀mọ́ yẹn tán gbé wá fún un, àjọjẹ ni títí tá a fi tán. Wọ́n mọ̀ wò ó pé irú mọ̀mọ́ wo ni. Tí mo bá ti ń rò kankan lọ́kàn ẹ ló ti mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ ni, á tún pè mí, "Ya Peace," á tún bá mi sọ̀rọ̀. Tí bá tún kúrò, má tún rò pé ṣé ìyá yìí mọ nǹkan tó ń ṣẹlẹ̀ sí. Ìgbà tí mo wá ní problem kan, ọ̀rọ̀ yẹn fẹ́ dàbí ẹjọ́, tá a pera wa, tá a sọ̀rọ̀. Mọ̀mọ́ yìí ló dúró fún mi gẹ́gẹ́ bí ìyá. Mọ̀mọ́ mi ò wá síbẹ̀. In fact, mọ̀mọ́ yìí mi ì lè sọ̀rọ̀ wọn tán, ó dàbí pé kó má kú bó ṣe rí lára mi nìyẹn. Torí èèyàn ni mọ̀mọ́ yìí, ó mọ Ọlọ́run, ó sin Ọlọ́run, kò sí tí ò lè fi tọrọ. Tí ìṣòro bá dé bọ̀, màmá yẹn á gbé títí ẹ̀ kalẹ̀, títẹ́ nìyẹn ni ó wàá dojú kọ pẹ̀lú àdúrà, pẹ̀lú àwẹ̀. Yóò mọ wá mi wá mi ní mọ̀mọ́ yẹ mọ̀ wá mi wá mọ́ tẹ́ bá ẹ sá ti pè mí, màá wá. Ah, mọ̀mọ́ ṣe dáadáa o. Ọlọ́run á ran ẹ̀yin ọmọ lọ́wọ́ láti ṣe ju mọ̀mọ́ yìí lọ. Èèyàn ni mọ̀mọ́, ó ní ẹ̀mí àti fífún ni, kò í ṣe ahun. Mọ̀mọ́ lè gbé ara rẹ̀ fún ènìyàn.
Màmá jẹ́ ẹni tó sì mọ Ọlọ́run. Mo dúpẹ́ fún ìgbé ayé màmá yìí, pàápàá fún tó ṣe nínú ayé mi àti nínú ìdílé Ògúntúndé. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nípa ìgbé ayé.
Hallelujah. Lẹ́nu ẹlẹ́rìí méjì tàbí mẹ́ta, a ó fìdí òdodo múlẹ̀. Mrs.
Ìyá mi Abigail méjì wọ́n ní àwọn tí ń bọ́ pọ̀ sanwó sàkáǹtì mi, àwọn tí ń retí owó pọ̀. Ìgbà tí gbogbo àwọn ọmọ parapọ̀ tá a ṣe sólà fún wọn, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n mọ̀ lọ sílé wọn láti mọ cháàjì fóònù. Ọjọ́ kan wà tí wọ́n ń ṣe àìsàn, mo pè wọ́n, ariwo wà lọ́tún lósì, ìyá yìí ò ráyè sùn, kí ló dé? Wọ́n láwọn èèyàn ń cháàjì fóònù. Mo ní ẹ tilẹ̀kùn, ẹ lọ ti géètì, ẹ bọ́ sílẹ̀kùn fẹ́ nìkankan. Mo ní ẹ kò ṣeé ṣe, mi ò lè dálé ayé gbé. Ẹ dákun ìyá yìí káyìí ẹ gbádùn. Ó ní wọn ò gbádùn, fi mí lẹ̀. Ìgbà tá ẹ dákun ṣẹ́jú kan, ìgbà tí wọ́n tún wá ṣe omi fún wọn, mo wá wò mo ní ẹ dákun, ẹ jẹ́ ká ṣe báyìí, ìyá yìí ò ní gbọ́rọ̀ torí yóò mọ fáwọn èèyàn lómi. Ẹ jẹ́ ká ṣe táàpù síta so that àwọn èèyàn kúkú máa pọ́n níta, wọn ò ní wọnú ilé mọ́. Àdúrà tí ìyá yìí ṣe fún wa lọ́jọ́ náà, mi ò mọ bó ṣe rí ni. Inú ẹ̀ dùn, ó ní omi yìí kì í ṣe tèmi, ṣé rí ìtẹ́ ṣe síta yìí, ó lóore tẹ́ ẹ ṣe fún mi. Gẹ́gẹ́ bẹ́ni tó sọ̀rọ̀ ṣe sọ̀rọ̀ pé ó lè ó wù ú kó ṣe síta ju kó ṣe fún ara rẹ̀ lọ. Irú èèyàn tí ìyá mi jẹ́ nìyí. Abigail Ọlá Òṣèlú. Tá a bá ra oúnjẹ fún ìyá yìí, oúnjẹ tí mo mọ̀ pé kò lè jẹ lóṣù 6, tá a bá gbé lọlé láàrin oṣù 2 òtítọ́ ní ẹ́ kẹ́mi máa jẹun, kẹ́mi máa pa àwọn èèyàn. So mélòó ni mo fẹ́ sọ? Mi kan wà níbí tó máa ń sọ. Nígbà tọ́rẹ́ mi yẹn bá sọ̀rọ̀ ní lórí ọmọ rẹ̀, ó ní ẹ wá ń bí, ẹ jẹ́ ká gbàdúrà. Ọmọ ó rìn lọ ni wọ́n ó padà wálé. Ọ̀rẹ́ mi yé sọ. So a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nítorí pé ìyá mi fi lẹ́gásì rere sílẹ̀. Ẹ̀rù tó ń bà mí ni pé bàtà tó bọ́ sílẹ̀ ó wúwo jù wá lọ. Torí mi ò tiẹ̀ mọ̀ bá a ṣe fẹ́ gbé, ṣùgbọ́n Ọlọ́run wà lórí ìtẹ́. Ẹ dákun, ẹ fi àdúrà ràn wá lọ́wọ́ pé bàtà tó bọ́ kọ́lọ́run bá wa wọ̀. Thank you so much.
Hallelujah. Bẹ́ẹ̀ kún pẹ́ dalẹ́ kan, ayọ̀ náà yóò jẹ́ tiwa. Ọlọ́run ló ní bàtà, yóò sì fi sí ẹsẹ̀ ẹni tó bá tó wù ú. Mo gbà ládùúrà wípé ní ayọ̀ la máa rí. Màmá wa Dickness Ọ̀dẹ́túndé, ẹ̀yin náà wá sọ ìṣẹ́jú kan.
Tó bá ti ọlá Ọlọ́run àti ọlá màmá kò lè tó gbàgbọ́. Ọlọ́run ṣe é. Mo wá tó sọ fún àwọn ọmọ mi kí àwọn ọmọ ìkan wo àwòkọ́ṣe. Èmi ń wo àwòkọ́ṣe màmá lọ́wọ́lọ́wọ́ báyìí o. Orí mi gẹ́gẹ́ bọ́lá ti pé èmi náà ni mo jẹ́ ìyá fún wọn. Kódà mo lè fi ọwọ́ sọ̀yà tó tún wo àwòkọ́ṣe èmi náà torí màmá.
Dídùn dídùn nírántí àwọn olódodo. Dídùn dídùn nírántí àwọn akọni. Àwọn akọni ìgbàgbọ́ tí wọ́n jà, tí wọ́n ṣẹ́gun, tí wọ́n fi dá wọn.
Àwọn tó sùn nínú Olúwa wọn ò bá kú rárá. Àwọn òkú nínú Kristi ní Énọ́kù bá Ọlọ́run rìn, a kò rí mọ́. Àwọn ṣe bí kọ́ ti fọ́lúwa rí, a kò rí mọ́. Ṣùgbọ́n àwọn gbàgbọ́ pé it's not a goodbye, we see you later, a ó tún ra rí. It's not a good, we see you later, a ó tún pàdé. Ẹ má bànújẹ́, kí ẹ ní ìrètí ayọ̀. Ọmọ ọmọ, ẹ má sọkún, ká má lọ sí mi. Tí o lè tàn án tún pàdé. Ẹ̀yin ẹbí ará ti ọ̀rẹ́, ẹ jọ̀wọ́ ẹ túraká. Tí o lè tàn. Ẹgbẹ́ àpáta ayérayé, ẹ má ṣe mí kọ̀ o. Tí o lè tàn án tún pàdé. Ẹgbẹ́ ìmọ̀lẹ̀ wọ̀, ẹ má ṣe bóyá rárá. Ọjọ́ àjíǹde. Àpàdé màmá ọlọ́dẹ mi kan lọ́jọ́ àjíǹde. A ó pàdé màmá ọlọ́dẹ mi kan lọ́jọ́ àjíǹde. Ṣùgbọ́n àwa gbàgbọ́ pé it's not a good.
Hallelujah. Àwọn ọmọ ìyanu nínú ìjọ láti 1984 nìyá ti bí wọn. Ọpẹ́ ní fún Olúwa. Ó ti dé tí gbọ́ wa wípé ní àwọn kan ò gbọ́.
Àwọn orílẹ̀-èdè tí Olúwa wí fún àwọn ọmọ Ísírẹ́lì pé, ẹ̀yin kò gbọdọ̀ wọlé tọ̀ wọ́n, bẹ́ẹ̀ ni àwọn kò gbọdọ̀ wọlé tọ̀ yín. Nítòótọ́ wọn ó yí yín ní ọkàn padà sí òrìṣà wọn. Sólómọ́nì fà. Sólómọ́nì fà mọ́ àwọn wọ̀nyí ní ìfẹ́, ó sì ní 700 obìnrin, àwọn ọmọ ọba àti 300 àlè. Àwọn aya rẹ̀ sì yí ní ọkàn padà. Ó sì ṣe, nígbà tí Sólómọ́nì di arúgbó, àwọn obìnrin rẹ̀ yí ní ọkàn padà sí ọlọ́run mìíràn. Ọkàn rẹ̀ kò ì ṣe déédé pẹ̀lú Olúwa Ọlọ́run rẹ̀, gẹ́gẹ́ bí ọkàn Dáfídì bàbá rẹ̀. Nítorí Sólómọ́nì tọ Aṣtoreti lẹ́yìn, òrìṣà àwọn ará Sídónì, àti Míkómù, ìríra àwọn ọmọ Ámónì. Sólómọ́nì ṣe búburú níwájú Olúwa, kò sì tọ Olúwa lẹ́yìn ní pípé gẹ́gẹ́ bí Dáfídì bàbá rẹ̀. Màá ka ẹsẹ̀ kẹsàn-án. Olúwa sì bínú sí Sólómọ́nì nítorí ọkàn rẹ̀ yí padà kúrò lọ́dọ̀ Olúwa Ọlọ́run Ísírẹ́lì tí ó ti fi ara hàn án lẹ́rìn méjì. Màá kà ní ẹ̀kan sí i. Olúwa sì bínú sí Sólómọ́nì nítorí ọkàn rẹ̀ yí padà kúrò lọ́dọ̀ Olúwa Ọlọ́run Ísírẹ́lì.
Praise the Lord. Praise the living Jesus.
Hallelujah.
Ẹ jẹ́ ká gbàdúrà.
Shall we pray?
Orúkọ Jésù. Pé mo ṣe wọn tí mo lè ṣe. Amen.
Amen.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tí a fi fún mi.
I appreciate God for the grace given unto me.
Àwọn bàbá wa gbogbo tó wà níkàlẹ̀
Our fathers on ground,
láti gbẹ̀dà lórúkọ Jésù.
I pray that God will continue to refresh you in Jesus.
Mo sì kí gbogbo wa pátá pé a kú àsẹ̀yìndè.
And I greet all of us that we bless God for her life.
Ọjọ́ àti sùn ẹnì kọ̀ọ̀kan wa yóò dára lórúkọ Jésù.
That our demise will be glorious just like this one in Jesus' name.
Ohun tí mo fẹ́ bá wa sọ̀rọ̀ ní ṣókí kó lórí pé mo a lọ ní àṣálẹ́ yìí.
What I want to speak before we go tonight,
Olúwa jẹ́ n parí dáadáa.
Lord, may I end well.
Ẹ jẹ́ á sọ bẹ́ẹ̀, Olúwa jẹ́ n parí dáadáa.
I want you to say it to yourself, Lord, help me to end well.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń bẹ̀rẹ̀ dáadáa.
So many people started well,
Ṣùgbọ́n ó ṣe ń láàánú pé wọ́n yé parí dáadáa.
but unfortunate, not all ended well.
Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ṣe tí ò jẹ́ kẹ́lòmíì ò parí dáadáa.
So many things happen. That is why some people didn't end well.
À ń sọ nípa màmá wa Abigail Taiwo Ọláòṣèbìkan, wọ́n parí dáadáa.
We are giving testimony of our mother that our mother, Mrs. Abigail Taiwo Olaosebikan, she ended well.
Ohun tí ò ní jọ parí dáadáa kò ní dé bá ayé rẹ lórúkọ Jésù.
That thing that will not make you to end well will never happen to you in Jesus' name.
Píparí dáadáa mi, mo fẹ́ pín sọ́nà mẹ́ta.
I want to divide this message into three parts.
Àkọ́kọ́ ni pé tá a bá parí, tá a fa ayé yìí sílẹ̀ ká dé ìjọba ọ̀run, ó ní òpin èrè onígbàgbọ́, ó ní pé èèyàn ṣe kíni, èèyàn parí dáadáa.
The first thing is that after your life in this earth, that you finish well and enter the kingdom of God, that is the first part of ending well.
Èkejì ni pé
The second one is
ní ọjọ́ ogbó ènìyàn,
that at your old age, that you will not be sick, that you will not be a sick person, that you will not be defecating on your body, that you will not be urinating on yourself,
kó má ṣàìsàn, kó má máa rù ọ́ kiri, kó má máa yàgbé ara, kó má máa tọ̀ ara, kó di pé ọwọ́ àjẹjàdàkúdà kó o tó kú.
that you not become a nuisance to your family before you die, that you should die in peace is more beneficial.
Kéèyàn kú pẹ̀lú rọrùn, kó kú pẹ̀lú àlàáfíà, kó kú pẹ̀lú àlàáfíà.
Dying in peace is more beneficial.
Àwọn òbí wọn sọ pé kí n fọwọ́ rọrí kú jẹ́jẹ́.
That the parents say, "Let me die a peaceful death."
Gbogbo ẹ̀yin bàbá àti ìyá mi, ọjọ́ alẹ́ yín ẹ̀ nílò rádaràda lórúkọ Jésù.
Our fathers and mothers, I pray that all of us will end well in Jesus' name.
Ìpele kẹta nínú ìparí dáadáa.
The third part in finishing well,
Bóyá lẹ́nu iṣẹ́ tá a wà,
maybe in your career, maybe in the position that you are, or maybe in that position that God has put you.
tàbí inú ipò tá a wà, tàbí àyè tá a wà, Tó bá yá, tó bá lọ, tó bá bọ̀,
That if you, after all said and done, they will say, "Go and retire."
wọ́n á ní kéèyàn lọ lè sinmi. Torí pé gbogbo tó wà ní ipò yẹn,
Reason being that when he was in office, when he was alive, he is a bad person.
nígbà tó wà láàyè yẹn, ó jẹ́ báṣubàṣu, Ó lò ó yàṣùwàṣùwà.
He is a wicked person.
Ó yan ọ̀pọ̀lọpọ̀ jẹ́, ó tẹ ọ̀pọ̀lọpọ̀ lórí mọ́lẹ̀.
He did a lot of atrocities. Read the passage.
Solomoni bẹ̀rẹ̀ dáadáa.
The Bible says Solomon started well.
Ṣùgbọ́n déjò ya pé nígbà tó di ọjọ́ ogbó rẹ̀,
But at the old age of Solomon,
ó wá padà lẹ́yìn Ọlọ́run.
that he left God eventually.
Ó wá ń lọ sin òrìṣà.
And he went to serve all idols.
Gbogbo ìrìn àjò ayé rẹ̀
All his journey in life, that he journeyed throughout life, that how he knew God, despite that he knew God, but at old age, that he backslided eventually.
tó fi rìnrìn àjò, pẹ̀lú bó ṣe mọ Ọlọ́run tó, pẹ̀lú bó ṣe mọ Ọlọ́run tó, nígbà tó di ọjọ́ ogbó, ó ra wọlé ń tirẹ̀ kó ra wọlé. Nígbà tó ní padà wá ronú gbẹ̀yìn,
Even though Solomon repented before he died, but he has destroyed so many things before that.
ṣùgbọ́n nǹkan ti bàjẹ́ lóríṣiríṣi. Olúwa yóò ràn wá lọ́wọ́.
The Lord will help us.
Mo kàn fẹ́ káwọn nǹkan bíi mẹ́ta tí ìjọ kí n parí dáadáa.
I want amendment that it is rather too late.
Ọ̀pọ̀lọpọ̀ agídí àti líle àyà ẹlòmíì, ìní gbọ́, ìní gbà, n ò ní gbọ́, n ò ní gbà.
Because of nonchalant attitude, I will do what I like. Some people will not end well.
Àìgbọ́ràn kì í jẹ́ ẹlòmíì ó parí sí dáadáa.
A first class disobedience will not make some people to end well.
Wọ́n sọ fún Sọ́ọ̀lù ọba
They told King Saul
pé ìrìn àjò tó ń lọ yìí ò dáa o.
that this journey you are listening to this This is the grace for you to repent.
Oore ọ̀fẹ́ ni fún ọ láti ronú pìwàdà. Má ṣe kọ ohùn Ọlọ́run.
Do not reject or neglect the voice of the Lord.
Jáwọ́ nínú ìwàkiwà.
If you are a wicked person, better repent before it is too late.
Jáwọ́ nínú ìwà ẹ̀ṣẹ̀.
It is better to repent from this wickedness.
Ẹ já ronú pìwàdà.
Let's repent because the kingdom of God is at hand.
Nítorí pé ilé tó ń lọ. Ọkùnrin kan jẹun yóò tán jò.
Your soul.
Gbogbo tó kójọ yìí,
All these things you have acquired, Who is it going to be At the end?
títa ní ìwà jẹ́? Ní ìparí? Ohun tí ẹni jẹ́ kẹlòmí ò ṣe dáadáa.
That thing that did not make some people to end well
Ẹlòmíì ran ẹnìkejì lọ́wọ́.
is that some people are very stingy. They don't care about any other person.
Ìbáṣe tàkọ́kọ́ tàbẹ́ tẹ́kejì tàbẹ́ kẹta ẹlòmíì. Ọkùnrin kan wá sọ́dọ̀ Jésù ń dòní.
One man came to Jesus one day.
Ó ní kíni kẹ́ni kí ó ṣe kí lè jọba
He said, "What will I do to inherit the kingdom of God?"
Wọ́n wá kagbẹ́ fún, wọ́n wá kagbẹ́ fún.
And he read all to him.
Ó ní gbogbo ẹ̀ ni mo ti ṣe lẹ́yìn.
He said, "All these laws have been
Inú rẹ̀ bàjẹ́ torí ọrọ̀ tó ní.
He was not happy because he was a rich man.
Gbogbo tá à ń kójọ yìí, á dà á lẹ́jọ́ kan.
All these things we are gathering, we are going to leave them one day.
Gbogbo tá a kójọ yìí,
All these things we have acquired, all these worldly things we have acquired,
ìbárí ayé,
the love of the world is an enmity toward God.
ìṣọ̀tá Ọlọ́run ni. Mo rọ̀ wá.
I'm begging us, all the time that we are going to spend on earth, let us not do wicked to one another.
Gbogbo àkókò tá a lò láyé, ẹ má jà ṣe ibi sọ́mọ ẹnìkejì wa. Gbogbo àkókò tá a lò láyé,
The time that God has given to us to live in earth, all the strength, the might that God has given to you, all those things that we have acquired that God has given to you, whether you are in a good position, whether you have a good position, a good office, it is better to have a good legacy.
gbogbo ipá tọ́lọ́run bá fún ọ, gbogbo tọ́lọ́run bá fi fún ọ, àyè kan ló wà ní, ipò kan ló wà ní, ṣe rere níbẹ̀. Mo ní ká ṣe kíni?
He was a charitable giver, a charitable woman.
Ipò kan ló wà ní, ẹ jẹ́ á lò ó dáadáa.
Use your position very, very well.
Ohun tọ́lọ́run fún ẹ, jẹ́ ká lò ó dáadáa.
What God has given unto you, use it judiciously to the glory of God.
Ìrìn àjò rẹ nínú ìgbàgbọ́, ẹ jẹ́ ká lò ó dáadáa.
Your journey on earth is now my turn.
Ọlọ́run, ohun gbogbo tó ní jẹ́ ń parí sí dáadáa,
Anything that will not allow me to end well, remove it from my way in the name of Jesus.
Olúwa mú kúrò lọ́nà mi. Ó yá, gbàládùá.
Raise your voice and pray tonight.
Bẹ̀rẹ̀ sí gbàládùá.
Continue to pray tonight.
Máa béèrè fún oore ọ̀fẹ́.
Ask God for that grace.
Olúwa, oore ọ̀fẹ́ mo béèrè.
God, I need sufficient grace to end well.
Ìyá ti parí tiẹ̀.
Our mommy has ended well.
Olúwa, ràn mí lọ́wọ́ kémi náà parí dáadáa.
Help me to end well too.
Má jẹ́ n parí játijàti.
Lord, help me to end well.
Ọjọ́ alẹ́ mi má jẹ́ ó korò.
Lord God Almighty, help my life.
Má jẹ́ n ra àìsàn o, má jẹ́ n ra àìsàn. Àìsàn ọjọ́ alẹ́ má jẹ́ ó dé bá mi.
Help me, O Lord. Remove sickness from my life.
Olúwa, ràn mí lọ́wọ́ jẹ́ n parí dáadáa o.
Help me, O Lord, to end your life to Jesus.
Ó yẹ kí ọrí bó ṣe dáa fún màmá nígbẹ̀yìn rẹ̀ pé
You see the testimony of Mama.
pé àwọn èèyàn ń sọ dáadáa nípa wọn.
You had so many wonderful, excellent testimonies about our late mother.
Torí pé màmá ní Jésù.
Because our mommy, she's born again. She's a child of God.
Ó tí ì ní Jésù bó ti tó.
You know that you don't have Jesus.
Tẹríba kó sọ fún Ọlọ́run.
Can you just pray tonight?
Jésù.
Amen.
Bàbá rí ọkàn tó ń sekú sẹ́yẹ kò ní kú fọ̀làǹdìdé nínú ìgbàgbọ́, oore ọ̀fẹ́ ìmúdúró kó gbé wọnú ayé wa lónìí.
Amen.
Gbogbo ibi tí ìrìn àjò ìgbàgbọ́ wa ti ń ṣe ségesège sége ràdàn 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 rẹ́dẹ̀rẹ́dẹ́ táwọn ọmọ ọjọ́ tí kú lè dé yìí, bàbá, Olúwa tún wa ṣe.
Amen.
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 Ẹ̀bẹ̀ kan náà ni pé sí ìjọba ọ̀run lọ́run, Olúwa jẹ́ á parí dáadáa.
Amen.
Gbogbo ohun tí ò ní já lè parí sí dáadáa, ẹ̀ṣẹ̀, ayé, ènìyàn, ohun ìní ayé gbogbo, lórúkọ Jésù, Olúwa mú kó lọ́kàn wa lónìí.
Amen.
Ògo ni fún orúkọ rẹ̀.
Hallelujah.
Gbogbo ètò tó kù dọ́wọ́ rẹ̀, Olúwa gba àkóso gbogbo.
Amen.
Ní ìjọba rẹ̀ lọ́run, Olúwa kà wá yẹ.
Yes, Lord.
Jésù Kristi Olúwa wa.
Amen.
Praise the Lord. Ètò náà ń lọ díẹ̀díẹ̀, ṣùgbọ́n mo fẹ́ kí a mọ̀ bí a bá ti ṣe oore ọ̀fẹ́ tán, a rí kinní tí mo ti gbé sí tí wọ́n ti gbé síwájú yìí, a wo àtijọ́ dáradára. Mo gbà ládùúrà pé ní bí a ṣe ń ṣe léyìí orí.
Yín bàbá wa gbogbo yìí tí ẹ wá láti fún wa ní ọ̀rọ̀ ìyànjú, àwọn bàbá wa láti Ìlọrin, Èkó, Ìbàdàn.
Ẹ jẹ́ ká farabalẹ̀ fún ìfilọ̀ ká tó gbàdúrà ìdánudúró. Mo ń pe àlùfáà onílé, Reverend D.A. Ọláwọyè.
Praise the Lord. Praise the Lord. Ní agbára Ọlọ́run, gẹ́gẹ́ bí a ṣe kéde rẹ̀, aago 9 òwúrọ̀ la ní ìsìn bẹ̀rẹ̀. A ò sì ní fẹ́ kí ẹnikẹ́ni dí ẹnikẹ́ni lọ́wọ́. Aago 9 wa, ẹ jẹ́ kó jẹ́ aago 9. Mo sì ń bẹ̀ wá, mo sì ń rọ̀ wá. Gbogbo ohun tí a bá ṣe, ẹ jẹ́ ká ṣe pápápá. Àwa náà ò ní fẹ́ ká gbára wa ní ìfẹ́. Reverend Taiwo, ẹ wá gbàdúrà ìparí àti oore ọ̀fẹ́ fún wa.
Ọ̀pọ̀ àwọn tó mọ̀ mi gbàdúrà kọlọ́run ṣọ́ mi, àwọn tí mo mọ̀ rí kọlọ́run kẹ́ wọn fún mi. Ó ilé ayé mo wá, orí ló sọ mí dolórí. Adáni wáyé mo mi
Orúkọ Jésù, ẹ ṣé fún oore ọ̀fẹ́ àti àánú láti àrígbà láti ìbẹ̀rẹ̀ ètò débi tí ẹ ràn wá lọ́wọ́ dé. Ayẹyẹ sọ pé ẹ ṣé nítorí pé ìdàrúdàpọ̀ ò jẹ́ kó jẹ́ ìpín wa.
Adágbọ́lọ́gbò padà fún yín, Olúwa gba ọpẹ́ wa. Ǹjẹ́ bá a ṣe ń lọ, Olúwa máa bá wa lọ.